Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni àwọn ọkùnrin tí wọ́n máa ń fẹ́ ìyàwó púpọ̀, tí wọ́n máa ń bímọ púpọ̀. Kò sí nǹkan tí ó wrong nígbà míì tí ọkùnrin bá fẹ́ ìyàwó púpọ̀, tó bímọ púpọ̀, tó bá mọ̀ pé agbára òun ó ka. Then àwọn Muslim náà believe pé ọkùnrin Mùsùlùmí ó lè fẹ́ ìyàwó mẹ́rin, but ìyàwó mẹ́rin yẹn, ó ní láti ṣe déédéé pẹ̀lú gbogbo wọn. Bákan náà ló ṣe máa tọ́jú wọn, bákan náà ló ṣe máa tọ́jú àwọn ọmọ, which I think is highly impossible, because kò sí kíyàn níyàwó mẹ́rin kó má ní tó máa jẹ́ tó like jù nínú gbogbo wọn. Kò dẹ̀ lè ṣe déédéé fún gbogbo wọn, ó wà impossible. So kíyàn má tan rẹ̀ jẹ. Then láyé àtijọ́, a lot of reason ni àwọn bàbá ṣe máa ń fẹ́yàwó púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń fẹ́yàwó púpọ̀, àwọn tó ní oko, wọ́n lè níyàwó mẹ́rin, kọ́ ní oko bíi mẹ́fà, wọ́n á fi ìyàwó kọ̀ọ̀kan sí oko kọ̀ọ̀kan. Wọ́n lè ní oko gbàgùdá, wọ́n lè ní oko àgbàdo, wọ́n lè ní oko ẹ̀wà, wọ́n lè ní oko tòmátò, wọ́n á ṣàfihàn sí. Ìdí yìí ni àwọn ọkùnrin ṣe máa ń fẹ́yàwó púpọ̀ ní ayé àtijọ́. Ìsìn kò sí ẹni tó ń ṣe oko mọ́, so ó kàn wu ọkùnrin míì láti fẹ́ ìyàwó pọ̀ ni. Ẹlòmíì á lóun chief, ẹlòmíì ọba. Torí pé èèyàn jọba yẹn sọ pé kíyàn fẹ́yàwó mẹ́jọ, àfi tó pé agbára ẹ̀ ká wọn. Bí èèyàn jẹ́ chief yẹn sọ pé kíyàn fẹ́yàwó márùn-ún, àfi tí agbára wọn bá ká wọn. But ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a máa ń rí, agbára wọn ò ká wọn. Àwọn obìnrin yẹn ló tún máa tọ́jú àwọn ọmọ wọn. Wọ́n ti gbàgbé pé àwọn ọmọ táwọn bí yìí, kò sí, wọ́n máa mú ìwà ìyá wọn náà. Kò sí bó ṣe lè rí, kò ní sí ìfẹ́ ní àárín wọn nígbà míì. Ẹlòmíì, ọmọ ìyẹ́ ọmọ ìyẹ́ ẹ̀ ni. Wọ́n ti gbàgbé pé àjùmọ̀bí ò kan tàánú, ẹ̀ tọ́lọ̀ bá rán síyàn ni. So gbà míì, discrimination tún máa ń wà láàárín àwọn ọmọ tó ní nífẹ̀ẹ́ ara wọn dénú. Àwọn kan tẹ̀ tí wọ́n máa purọ́ fúnra wọn pé àwọn ò kì í jà. Ẹlòmíì, wọn ò kì í jà, but ìjà yẹn ló le jù, ìjà kẹ́ máa jà sínú. Tẹ́ bá tiẹ̀ ṣe jà síta ń gbà mí, ẹ mọ ibi tó lúkálùkù wà, but kẹ́ máa ṣe ra yín, kẹ́ dàbí rat, tẹ́ máa máa géra yín jẹ, tẹ́ máa máa fáfẹ́fẹ́ sí, ìyẹn ló burú jù. So a lot of times, kò kí ń sí ìfẹ́ láàárín àwọn ọmọdé. Wọ́n máa máa jà fún attention bàbá wọn gbà míì. Tí bàbá bá tún wá kú, another set of wàhálà tún nìyẹn. Wọ́n tún máa máa jà sí ogún. Ṣé ó wọ̀ ọ̀tẹ̀? Amẹ́ríkà la wà yìí sìn. Àwọn èèyàn tó tẹ̀ ní owó burúkú, tó ní owó burúkú bíi Bill Gates, Jeff Bezos, irú àwọn Jay-Z yẹn, wọn ò bímọ ju mẹ́rin márùn lọ. Nàìjíríà ló máa ti sọ pé àwọn lówó, owó tó yẹ pẹ̀lú mi ó máa ṣe sí change ni lọ́wọ́ máa kóbìnrin jọ, lọ́ máa bímọ jọ. Wọ́n ti gbàgbé pé àwọn ọmọ táwọn ń bí iná fi affect economic Nàìjíríà ni, because báwo lè ṣe máa bímọ tó pọ̀ tó yẹn? Ìdajì àwọn ọmọdé yìí, ẹ ní rán wọn lọ sí school. Thug làwọn míì máa ṣe kiri, wọn máa jalè kiri ni. Even ẹ̀rù máa bà yín láti fi ogún lẹ̀ fún àwọn ọmọ míì nínú àwọn ọmọ tẹbí. Àwọn ọmọ míì tẹbí náà, ẹ láti yan aṣojú ni, bóyá kẹ́ tó kú, kẹ́ ṣe power of attorney or kẹ́ ṣe will sílẹ̀, because ìjà ló máa dì láàárín àwọn ọmọ yẹn tó yẹ kó wọ́n máa ṣe jàǹbá síra wọn, wọ́n máa bínú síra wọn lórí nǹkan tó wọ́ ọ̀tẹ̀. Kò sí prestige nínú pé kí wọ́n máa bímọ púpọ̀ mọ́. Kò sí prestige. Ẹlòmíà ní ẹ, "I have 40 children." Kí nìyẹn ní ṣe fún ẹ? Ṣó fẹ́ lọ fi àwọn ọmọ yẹn gbowó báǹkì ni? Ẹ wá bí àwọn ọmọ yẹn tán, ẹ wá lọ, ẹ wá dá wàhálà sílẹ̀ láàárín àwọn ọmọ tó tí wọ́n jẹ́ bí àgbàlagbà náà. Àwọn ọmọ yẹn kò ní sífẹ̀ẹ́, wọ́n máa jà lórí ogún. Àwọn míì àti ẹ̀tún para wọn lórí ogún. Nǹkan tó wọ́ tẹ, ẹni tó ṣe ogún, tó ṣe wàhálà ogún, ti bá tiẹ̀ lọ. Therefore, tọkùnrin bá wà tó yẹ pé ó mọ̀ pé òun fẹ́ bí níyàwó púpọ̀, òun fẹ́ bímọ púpọ̀, kó tó kú, máa ń ṣe plans fún àwọn ọmọ ẹ ní nǹkan tó fẹ́ fún ọ lójú ayé wọn. So tí o bá kú, wọn ní máa jà lórí nǹkan tó wọ̀ tẹ̀. Or choose power of attorney láàárín wọn pé eléyìí o, or kò ṣe will. Tó bá ṣe will sílẹ̀, will ẹ ló máa tẹ̀lé, because law abide ẹ̀ pé wọ́n láti tẹ̀lé will tó ṣe. Bọ̀bá kò kú kọ́ tán, Kó wá fi wàhálà sílẹ̀ fún àwọn ọmọ tó bí, tó máa máa ṣèkà síra wọn, tó máa máa ronú ara wọn síbi lórí nǹkan tó wọ́ ọ̀tẹ̀. Nǹkan tí mo sọ wí kí n sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí nìyẹn. Kò sí prestige nínú ẹ̀. Ẹlòmíà máa ní ẹ̀ bàbá mi ó fẹ́ yàwó mẹ́jọ. Ẹjọ́ ṣọ́n fẹ́ lọ fi gbowó báǹkì ni? Ẹ ó bí 20, ọkùnrin mi àti ẹ̀tún máa ṣakán, I have 15 children. Ẹjọ́, kí ló fẹ́ fi gbogbo àwọn ọmọdé yìí ṣe? Ìdajì wọn ló máa rán lọ sí school. Àwọn ìdajì tó rán lọ sí school, àwọn ló máa gbógun ti àwọn tó lọ sí school tó wá success, wọ́n á tún máa bínú wọn. Ẹlòmíì, àwọn parents ẹ̀ máa fún ní education, wọ́n á lóun ò lè kàwé, but àwọn tó wá wà tó kàwé láàrin wọn, tó struggle láti kàwé, tó wà successful, lẹ́tún máa bínú ẹ̀, lẹ́ máa lépa wọn kiri pẹ̀lú oògùn. Ẹlòmíì àtẹ̀tún rán assassin sáwọn siblings ẹ̀ kọ́ mu kúrò ńlẹ̀ lórí kíni? Kò wọ́ ọ̀tẹ̀. Torí ilé o fẹ́ pààyàn, torí mọ́tò o fẹ́ pààyàn, torí jewelry o fẹ́ pààyàn. Ó lè ti gbàgbé pé ìwọ náà máa kúnjọ́ kan. Ọlọ́run dẹ̀ máa béèrè pé kí ló ṣe láyé yìí. Torí ìdí èyí, ẹni tó bá níyàwó púpọ̀, ṣe will ọkọ, choose the power of attorney. Bó bá tiẹ̀ lè choose ẹ̀ láàrin àwọn ẹ̀, bóyá ò trust wọn, choose ẹ̀ from outside. Take it to court. Court system wà Nàìjíríà tó sì dá. Take it to court. Sọ fún wọn pé nǹkan báyìí ni o, bó jẹ́ lé mẹ́rin ló ní, ẹ ṣe báyìí láàrin wọn. Bóyá àwọn ìyàwó ló máa dẹ̀ fún nílé, tó máa sọ pé àwọn ọmọ tó bá ti bí fún wọn, àwọn lọ́ní ilé àwọn lọ́lé ilé. Ṣé bẹ́ẹ̀ yẹn ilẹ̀, ṣé bẹ́ẹ̀ yẹn má wàá kú tán kí wàhálà ṣẹ̀ tí wàá bẹ̀rẹ̀ ní after ikú ẹ. Then sometimes náà, ṣe plan sílẹ̀ ibi tó fẹ́ kọ́ sí ẹ sí. Ẹlòmíì tẹ̀ máa ń tọ́jú owó tó máa fi sí sílẹ̀ pàápàá ńgbà míì, tó yẹ pé àwọn ọmọ yẹn wọ́n ní máa tọrọ owó kiri láti sìyàn. Just make plans for your future. Ẹ má fi wàhálà sílẹ̀ fún àwọn ọmọ yín láti máa go through pé hardship, kọ́ máa ronú síra wọn, kí wọ́n má lè túraká torí pé èèyàn dẹ̀ lọ́mọ bàbá, ó lọ́mọ ìyá, kẹ́rù máa bàyàn láàrin èèyàn. Èèyàn ò lè gbóúnjẹ sílẹ̀ kó dìde, èèyàn ò lè gbọ́tí sílẹ̀ kó dìde, èèyàn ò lè lọ sùn sílé ọmọ bàbá ẹ̀mí mọ́jú, kò lè sùn sílé ọmọ ìyá ẹ̀mí mọ́jú torí ogún. Kò wọ́ ọ̀tẹ̀. Ilé ayé yìí ò lè tó gbogbo yẹn. Ibi la máa fi gbogbo nǹkan ta ní sílẹ̀ sí. Ibi ìyá ring gan máa bọ létí yànjọ́ tí yàn bá kú, ring gan máa bọ. Ibi bo ní gold teeth lẹ́yìn, àwọn ọmọ yẹn máa fà á yọ. Soul ẹnìkan ló máa bẹ́ẹ̀ kúrò láyé yìí. So ẹ̀yin bàbá tẹ níyàwó púpọ̀, tẹ bímọ púpọ̀, try to do something before you die. Ẹ ṣe will, ẹ choose power of attorney fáwọn ọmọ yín. Ọ̀kẹ́tẹ̀ ti pín nǹkan yín kẹ́ tó kú, pé ìwọ ló lé ilé, ìwọ ló ní eléyìí. So tẹ bá kú, kò ní síjà láàrin àwọn ọmọdé. Wọn ní máa fira wọn lépa ara wọn kiri, wọn máa sa oògùn síra wọn láti bá yí ara wọn jẹ́. Kò wọ́ ọ̀tẹ̀. Torí ẹ̀mí sọ pé kí n ṣe kinní lónìí, kọ́lọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Nǹkan tí àjẹ́ ń bẹ, wọn ní sọ pé ká wá pọ̀ o. Àbúrò ò ní ṣe wá o. Ọ̀rọ̀ tá a mọwọ́ tá a mọ ẹsẹ̀, wọn ò ní pè wá àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Peace out, ire o.